Ta lélẹ̀?
Now.
Ní sùúrù bíi ti báwo? Kí ní sùúrù bíi ti báwo? Ta lélẹ̀?
Kí ló ṣẹlẹ̀?
Ta lélẹ̀ ni mo béèrè.
Relationship tá a ṣe bẹ̀rẹ̀, ó ti ń béèrè pé ta ni mo post.
Kò mean Kò mean rárá ni. Ta lélẹ̀ yìí?
Ọ̀fẹ́ jèrè.
Kí n explain fún ẹ.
Ta lélẹ̀? Explain fún mi. Explain.
Ọgbẹ́ èmi ò
Nǹkan máa bàjẹ́ lẹ́yìn.
Má bínú. Inú bí mi ni mo ṣe jókòó bẹ́ẹ̀ yẹn.
Kí n má bínú.
Relationship yìí, ó ti sú mi.
Má bàa bọ̀.
Every time kí n máa complain. Relationship ti pé how many weeks?
Ta ni Ikú máa pa ẹni ta ni.
Kí n máa complain every time. Mi ò like ẹ̀ rárá ni.
Máa sọ̀rọ̀ kọjá
Wá, nǹkan ti ṣẹlẹ̀ o.
Kí ló ṣẹlẹ̀ báyìí?
Orí fìdí já chair náà.
Kò já.
Orí ti gbóná wá.
Kò, it's not that bad.
Kò ní
It's not that bad. Wo bẹ ṣe jù dímọ̀ chair.
Ẹ ṣe orí burúkú ayé.
Ó sì lè manage ẹ̀ kò.
Àfọ̀nìbọ̀ wà kúrò àrùn fún ẹ̀ṣùfọ̀ ẹ̀mí.
Kò ṣe kí ni?
Má bínú.
Àlàyé wá wo nǹkan tó ṣe sí chair fún mi náà.
Bọ́ mo ṣe bí mo ṣe sọ nísìnyí pé kò wọnú púpọ̀ náà.
Kò wọnú púpọ̀, wo bí ṣe já chair, ṣé bó ṣe wà ní?
Nǹkan mi o.
Ó máa yẹ tó ń ta chair ní owó ìjọ̀dí mọ́.
Ayé fẹ́ bàjẹ́ ṣá.
Ah, Torí relationship kí wọ́n máa wé, kí wọ́n máa waste chair.
Má bínú.
Kò ní dá fún ìyá bàbá rẹ.
Ṣé nítorí chair yìí náà ló ṣe wá ń pariwo mọ́ mi báyìí?
Kí wàá ní kí n ṣe, kí n máa fọwọ́ ra lórí?
Ok, ó fẹ́ fi cover up nǹkan tí mo bá wá sí báyìí. Ó fẹ́ fi cover nǹkan tí mo bá wá.
Aláyé, gbé picture kan wájú mi jọ, èwo ni pé mo fẹ́ fi cover nǹkan tó bá wá.
Wà ó mọ nǹkan tó ń ṣe tó fi post gẹ̀ yìí náà.
Ìwọ kẹ̀.
Ṣé torí chair yìí?
Ọ̀gá, màtá tó wà nílẹ̀ ó le ju picture lọ.
Mi ò tiẹ̀ ṣe mọ́. Tó bá jẹ́ nítorí ẹ̀ ni mo ò ṣe ẹni. I'm no longer interested in this relationship.
O fẹ́ break up.
Fi mí sílẹ̀, mi ò ṣe mọ́ o. Má dẹ̀ pe nọ́mbà mi again. Má mo ò fẹ́ rí kó message mi, má message mi, don't call my line.
Mo ti gbọ́, mo ti gbọ́.
O ti gbọ́ mẹ́rin.
Mo ti padà síbi jọ. Mo rò pé ṣépè fún ibo ló wà ń lọ.
Ẹ gbà mí.
Mo rò pé ṣépè fún ibo ló wà ń lọ.
Ẹ kí ló ṣe fling mi báyìí?
Ó dà pa ayé ilé ìfẹ́ bàjẹ́. Mo rò pé ṣe yẹ kọ́kọ́ tilẹ̀kùn mi náà. Ibo ló wà ń lọ? Ta ni kò ṣe chair tó bàjẹ́?
Kò bad now, people can manage it. Àwọn yóò máa manage it now.
Àwọn èèyàn wo? Àwọn èèyàn wo ni kó máa manage? Wọ́n manage ẹ̀.
Ṣé ó ṣeré ni? Ó ṣeré ni àbí?
Kí ló mú ẹ fi owó bó ṣe fìdí ba chair jẹ́ fún mi?
Ọdún wọn ni mi jù. Kò í sí o.
Chair yìí ò bad now.
Wo orújì tó jọ̀mọ́ chair kò bad.
À ń kan mí o.
Kò bad rárá.
Ẹ wàá máa wàá tẹ́wọ́ tí mo fi ṣe chair yìí, wàá dẹ̀ máa gbé ìtókù pẹ̀lú
Mo mọ̀ pé ó ń ṣeré ni, ó mí ilẹ̀ kó ló
Mo rò pa ṣépè fún ẹ.
Ẹ sí òfò.
Mo rò pa ṣépè fún ẹ. Padà síbi jọ. Ọ̀gbẹ́ni, tẹ́wọ́ chair fún mi jọ.
Tí ẹ máa bàjẹ́.
Ọmọ yẹn tó ń ta chair yìí, full set ni mo rà, half set ló máa sanwó ẹ̀. Tẹ́sí òpè kó dẹ̀ fi charges sórí ẹ̀. Mo rò pa ṣépè fún ẹ.
Màá kálá ọgbẹ́ni bọ̀dé lọ́wọ́ ẹ ni.
Mo bó ṣe rọ fáànù.
Tẹ́sí òpè, ta ló rọ fáńdù ẹ̀? Ta ni ẹ?
Ẹyẹ ni.
Ta ló jẹ́?
Olè ní Ló burúkú.
Ibo ló ti wá? Ta ló bí ẹ?
Táwọn àbúrò ibẹ̀ ẹ̀wọ̀n ẹ̀mí ni.
Aláyé, tẹ́wọ́ sí òpè jọ.
Má ṣe tí wá délé.
Má ṣe tó bá délé, ó dà kó fẹ́ délé láyọ̀. Tẹ́sí òpè.
Kò ní dá fún ẹ.
Ṣí àpò ẹ.
Kò ní dá fún ìyá bàbá rẹ.
Tẹ́wọ́ ṣí àtò bàjẹ́, tẹ́sí òpè.
Ó yá, account.
90.
90.
44.
44.
O ti gbé wá òun nìyẹn.
Ó yá.
Fi charges sórí ẹ̀, mo rò pé ṣépè fún ẹ.
Send it.
Jẹ́ ní successful, jẹ́ ní successful lọ.
Ah, Jesus.
Jẹ́ kó kọ successful, farabalẹ̀.
Òun rèé.
Ó ti lọ, ó yá.
Ti lọ.
Bàbá ó yá, máa lọ, èmi kò ṣe wọ́n.
Ọlọ́run jẹ́.
Bọ́ta.
Èmi àti bàbá rẹ lẹ́gbẹ́.